Àáfàá àgbà ilẹ̀ Yorùbá èyí tí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́ yàn, ìyẹn the Grand Mufti of Yorùbá Land appointed by the Olúwo of Iwo Land, Sheikh Dawood Maulasan, ó mà ti ránṣẹ́, ó ti ránṣẹ́ kìlọ̀ sí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, wípé kí kábíyèsí kí ó tún òfin tí wọ́n ń ṣe ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, wípé nítorí eégún olóòlù yóò jáde ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, àwọn obìnrin kan kò gbọdọ̀ jáde nítorí pé èèwọ̀ ni obìnrin kì í fojú rí olóòlù. Ṣùgbọ́n o, tí àáfàá àgbà ilẹ̀ Yorùbá yìí ti yarí pé ọ̀rọ̀ náà bí ẹni tó fẹ́ dá wàhálà lẹ́nu, nítorí pé gbogbo àwọn kọ́ ni àwọn jẹ́ oníṣẹ̀ṣe, àti pé ó yẹ kí òǹkàlùkù kó láṣẹ láti rìn tàbí ṣe ohunkóhun. Ẹ rántí wípé oríṣiríṣi eégún ló wà ní Ìbàdàn, ṣùgbọ́n eégún tó máa ń jáde kẹ́yìn tí wọ́n máa ń pè ní eégún tó gbẹ̀yìn, eégún ńlá tó gbẹ̀yìn ìgbàlẹ̀, tó sì jẹ́ pé òun ló tún gbajúmọ̀ jù ní ìlú Ìbàdàn àti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ní eégún olóòlù. Bí eégún olóòlù bá sì ń jáde, kò sí obìnrin tó gbọ́dọ̀ fojú kàn án, níṣẹ́ làwọn obìnrin yóò máa sá kíjokíjo kiri. Ṣá ọlọ́dún yìí, ọdún eléégún, ọdún eégún olóòlù ló ti bẹ̀rẹ̀ o. Kódà níṣe ni àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ni wọ́n ti ń gbáradì gidigidi fún eégún olóòlù tó ti bẹ̀rẹ̀ sí ní máa jáde. Eléyìí ló sì jẹ́ kí kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, kó fi àtẹ̀jáde síta láti jẹ́ kí gbogbo ọmọ Ìbàdàn mọ̀ wípé ọdún eégún náà kì í ṣe fún wàhálà àti jàgídíjàgan, kí ẹ má ṣe fa wàhálà, àti wípé kí àwọn obìnrin káwọn náà kan lọ ṣọ́ra wọn dáadáa o. Ó ní kí wọ́n lọ mọ̀ wípé eégún olóòlù tó bá fojú kó obìnrin, wàhálà ni. Kí kábíyèsí tó ìtún jẹ́ kó di mọ̀ wípé ẹnikẹ́ni tí ó bá dá wàhálà lẹ̀ lásìkò eégún náà, ńṣe làwọn agbófinró ni wọn yóò gbé. Ṣá o, pẹ̀lú bọ́n ṣe ní káwọn obìnrin má jáde, ńṣe ni mufti ilẹ̀ Yorùbá, ìyún Sheikh Maulasan, inú ti ránṣẹ́ sí kábíyèsí wípé tí kábíyèsí ló ń sọ, ó ní lábẹ́ òfin Nàìjíríà kò sẹ́nikẹ́ni tó lè ní kẹ́nìyàn má jáde àfi ìjọba nìkan. Bẹ́ẹ̀ ló ní ká ní báwọn mùsùlùmí báwọn náà ṣe ń ṣe ọdún nìyẹn, táwọn ní kí àwọn èèyàn má jáde, ó lọ́rọ̀ yóò ti di wàhálà. Sheikh Dawood Maulasan ó wàá mú àbá wá o, ó jẹ́ kó di mímọ̀ wípé kàkà kí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí ó fi kéde wípé gbogbo àwọn obìnrin ni ò gbọdọ̀ jáde ní ọjọ́ bíi 4 tí olóòlù yóò fi jáde láwọn àdúgbò tí ó bá gbà, ó láwọn obìnrin oníṣẹ̀ṣe nìkan ni ó yẹ kó kéde lé, tí ò gbẹ kó kan àwọn mùsùlùmí, nítorí pé ẹ̀sìn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.